Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí ebi tí à ń pè ní hunger. Ẹ rí ìjọba, lóòótọ́ bóyá ẹ máa túlùú ṣe, bóyá ẹ kì í túlùú ṣe o. Àwọn èèyàn tó ń para, ebi ń pa àwọn èèyàn. Bébi dẹ̀ ṣe ń pa àwọn èèyàn yìí, ọ̀pọ̀lọpọ̀ marriage ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ relationship ti bàjẹ́. Which is tó dẹ̀ pé àwọn ọkùnrin ń ṣiṣẹ́ bí ẹni tí ò mọ̀ ṣe níwájú ìyàwó wọn. Àwọn ìyàwó náà wọ́n rò pé ọkọ ni ò mọ̀ ṣe. Ṣé rí, torí ẹ̀ mo máa ń sọ pé nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Nǹkan tí ò bá dẹ̀ ní parí, má bẹ̀rẹ̀ ẹ̀. Ṣé gbogbo ẹ̀yin tí o ti torí pé change díẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó lọ nawọ́ níbi tọ́wọ́ ẹ̀ ò ti tó àgbọ̀n, bàbá òde bá ṣe ń sọ, tó lọ fẹ́ obìnrin tó jẹ́ pé bóyá change ọwọ́ ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn ló fi rò pé o ti tọ́jú ọmọ yẹn gbé, ó wá lọ dẹnu kọ́, ẹ bára yín sọ̀rọ̀, ẹ bára yín sùn, ó bímọ fún ẹ, ó ti di ìyàwó ilé ẹ báyìí sí. Ibi tó ti ń rówó, ibẹ̀ ti dí. Ṣé o lè maintain irú ọmọ bẹ́ẹ̀ yẹn? Ìyẹn number one. Ok, ibi tó dẹ̀ ti ń rówó, owó sì ń jáde ńbẹ̀. The same amount tó sì ń rí ibi tó ti ń ní owó náà ló sì ń rí. Nǹkan tí ọmọ yẹn tó dẹ̀ tí ọmọ yẹn dẹ̀ like lára ẹ̀, o ò dẹ̀ lè continue kíní yẹn mọ́. Ṣé ìyàwó ẹ̀ nìyẹn? So ìjọba, mo ò sọ̀rọ̀ obìnrin, mo tún sọ̀rọ̀ bàbá náà. Bàbá náà, nǹkan tó ń ṣe fún ọmọ tí ò bá ti lè continue mọ́, ọmọ máa dọmọ lọ́mọ. Ọmọ mi ṣó yóò sí mọ́, ọmọ mi ṣó ti jẹun mà ló wà. Ìyẹn dẹ̀ ti wà tipẹ́, ẹ jọ̀ọ́. Ọmọ mi ṣó yóò sí mọ́, àti ṣó ti jẹun àti ṣó yóò kò tiẹ̀ sí tí wọ́n ní iná ò kì í jọra ẹni kó jọmọ ẹni tara ẹni la máa kó gbọ̀n. Bàbá tó ń bọ̀ láti ibi iṣẹ́, jẹ́ kí wọ́n bí 1,500 ló mú bọ̀, ebi dẹ̀ ń pa, ó dẹ̀ fẹ́ ṣubú sọ́nà, ọmọ á kọ́kọ́ jẹun ló máa ní strength. Ó máa ní strength. Ẹ jọ̀ọ́ ìjọba, ebi ń pa àwọn èèyàn. Tẹ́ bá mọ bẹ́ẹ̀ lè ṣe é, ìjọba tó wà ń bẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ lè ran ìjọba yìí lọ́wọ́ nípa ti ibi, ẹ jọ̀ọ́. Mo mọ Dangote bí èmi ṣe ń gbọ́, ó ń try níwọ̀nba nǹkan tó ń ṣe, bí epo ṣe ń lọlẹ̀ bọ̀, bí epo ṣe ń lọlẹ̀, ẹ bá bọ́ sí àwọn, ẹ lọ sọ́jà, ẹ jẹ́ káwọn nǹkan míì náà máa wọ lọ́lẹ̀. Ẹ jẹ́ káwọn nǹkan míì náà máa lọlẹ̀. Salary, the same salary lẹ́ ń fún everybody. Wọ́n ní pé àwọn NYSC fẹ́ máa 73,000, kò tún ká, kò ká náà. Ẹlòmíì wà tí ó ń serve ní ibì kan, ó sì máa wọ mọ́tò bíi 500, 700 ibi tó ń lọ lójúmọ́. Ìyá dẹ̀ jẹun, á ṣe fine boy, tó bá yẹ kó obìnrin á ṣe fine jẹ́. Kíní yẹn, poverty yẹn ti wá di ara débi pé gbogbo tó bá ti pàdé obìnrin báyìí, tó bá ti kọ́kọ́ rí ẹ báyìí, ó believe pé jíjẹ mímu òun lọ́jọ́ yẹn ọ̀rùn ẹ ló wà. Yes, ẹ rí, jẹ́ ìsọ̀kan fún ẹ, obìnrin gan, ìyẹn ti wà látàyè tipẹ́ o. Tó bá mú owó tẹ́ pé òun gan dáńtán, ó mú owó lọ sí supermarket tó fẹ́ rajà, ó kọ̀ lọ ṣe àìsí. Tí o ò bá ti lè ra nǹkan tó rà yẹn, tó bá ti lè sọ nǹkan tó rà yẹn, kò ní fún ẹ nọ́mbà, torí lọ́kàn ẹ̀ ò tẹ́rù ẹ̀ gbé nìyẹn. Báwo la ẹ máa lọ supermarket? Ìwọ tó wá supermarket, o ní plan láti wá, èmi náà wá, tí bá dẹ̀ fẹ́ wá bá ẹ, fún mi nọ́mbà, fún mi, má wò pé mo sanwó nǹkan tó rà, kó wá wò pé mi ò tẹ́rù ẹ gbé. Àbí ìwọ tó ń lo mọ́tò ká tó ríra, èmi náà ń lo mọ́tò, àwa ríra wa, wá sọ pé bí a ti pé mi ò rí epo sí mọ́tò ẹ̀ ńgbà tó wá mi wá. So kìíní yẹn, poverty jẹ́ káwọn ènìyàn máa wò pé most ni tó bá ti pàdé ọkùnrin báyìí, gbogbo problem life gbọ́dọ̀ solve ẹ̀. But obìnrin tó ń ṣiṣẹ́, tó ń gba 25K, tó ń gba 30K, tó bá ti wà contented, tí tó pé 30K yẹn ó lè fi náwó pé mo ra nǹkan, mo ra nǹkan, mo ra nǹkan. Àwọn olóṣogbo ò ní sí mọ́, hook up ò ní sí mọ́. Ẹlòmíì gan á máa lọ school, á tún máa ṣiṣẹ́. Yes, kó jẹ́ 25,000, kó jẹ́ 30,000, ẹ jẹ́ kó wà meaningful pé ah, ok, mo ṣe gba 25,000, mo gba 30,000 salary lẹ́, èmi nìkan màá jẹun, màá ṣe fine boy, màá sanwó bills kékèké kékèké. But the thing, aṣọ tí yàn wọ̀ gan, bàtà tó less jù gan, 2,500, 3,000, gbogbo aṣọ gan 30,000, wọ́n ti ra complete aṣọ èèyàn kan tán, ó dẹ̀ ń ṣiṣẹ́ lóṣù. So ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá lè minimize ẹ̀. Tíyàn bá kó ₦5,000 dání, ẹ jẹ́ ká rí nǹkan fi ṣe, kí owó wa kó ní value padà. Gbogbo ìjà tẹ́ ń jà yẹn, gbogbo kan, state of emergency, everything, gbogbo yẹn, ìyẹn kọ́. Ẹ kọ́kọ́ lọ bá a dó síbi oúnjẹ tó gbé kínní iná ọbẹ̀ yẹn bára ń jà lókè, ó ń ṣẹlẹ̀ nsàlẹ̀. Ọmọ tí ń dọmọ ọlọ́mọ, àwọn ọmọ wa ti di oní drug, wọ́n ti daṣẹ́wó, wọ́n ti di oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan ṣe sẹ́yìn ìjọba. Ó ti yé àwọn àbáyọ̀ ò dẹ̀ lè jalè, àwọn àbáyọ̀ ò lè jalè. Ó máa sanwó school, á san bills, salary ò dẹ̀ ṣe kíní. Oníṣẹ́ ọwọ́ gan, ó gbọ́dọ̀ mú nǹkan méjì mẹ́ta mọ́ nǹkan kó tó lè jẹun. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn.
Ẹ bá wa mọ bẹ, ìlú má dá o lágbára Ọlọ́run. Bọ̀ tẹ lọ, tẹ bá lè mọ bẹ́ẹ̀ lè jọ tí ebi yẹn kúrò ń bẹ̀. Tí wọ́n bá kó at least kí ₦5,000 kó wà mí ní fún pé ok, mo tiẹ̀ jáde lé ní, mo pa ₦5,000, mo dẹ̀ fẹ́ kó délé káwọn ìyàwó mi àtọmọ mi mọ̀ pé mo kówó dé, ká sì rí nǹkan fi sẹ́nu lẹ́yìn àwọn ẹ́ tí mo àtẹ̀tí máa dẹ̀ tún ní change tí máa fi mọ́tò padà sí ibi iṣẹ́ lọ́jọ́ kejì. Àní ẹlòmíì wà lẹ́ pé ó ní láti rest, but tó yẹ pé tó bá kúrò nílé lójúmọ́, kò ní lè jẹun. Yes, tó bá ti kúrò nílé lójúmọ́, ò ní lè jẹun. Ó dé gbọ́dọ̀ kúrò nílé, ara ń fẹ́ sinmi. Bójú ojí mi, ǹjẹ́ òla fẹ́ sinmi ǹjẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa wá nǹkan ṣe sí o, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Tailor ni o, bíríkìlà ni, gbogbo oníṣẹ́ ọwọ́ pátá, tó bá jáde kó tó lọ ṣe ọjọ́ kan, kí ọjọ́ kan, kí iṣẹ́ ọjọ́ kan, kí owó tó máa gbà lọ́jọ́ kan yẹn kó wà pé à kó jẹ́ 2,000 ló gbà, òun pé 2,000 yẹn báyìí ṣe báyìí báyìí ṣe báyìí, à ẹ́ á tún gbé dọ̀là ẹlòmíì. À ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó àwọn kinní yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo dẹ̀ mọ̀ pé lókè náà.